Mo kàn fẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jọ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ yìí. Ẹ jẹ́ a gbọ́, ká wá wò ó pé ibo gan là ń lọ gan ní Nàìjíríà. Ibo ni gbogbo wa, ibo là ń lọ gangan ní Nàìjíríà? Táwa bá ń sọ̀rọ̀ yìí pé à Nàìjíríà yìí, politics ni wọ́n fi wá ṣe, àtọ̀wọn olórí wa, olórí ẹ̀sìn ni, mùsùlùmí ni, olórí mùsùlùmí ni, olórí Kìrìsìtẹ́nì ni, ṣé kì í ṣe politics náà ń fi wá ṣe ṣá? Gbogbo àá máa sọ pé kinní kan ní ó dẹ̀ jẹ́ àjọgbọ̀.
Adébóyè, PFN president àti CAN president, bàbá lẹ jẹ́ fún wa ọ̀bọ̀. Ọlọ́run máa bí yín sà. Ọlọ́run á pè yín jókòó lọ́jọ́ ìdájọ́, á bí yín, á pè yín lẹ́jọ́ wípé àwọn àgùntàn tí mo kó sọ́wọ́ yín, báwo lẹ ṣe ṣe wọ́n? Mo ṣẹ̀ṣẹ̀ ti church dé ni, ṣùgbọ́n èní jẹ́ ó wà lára àwọn ọjọ́ tí ìbànújẹ́ àti ìpòrúru ọkàn tó bá mi jù. Ní last week Sunday, I'm a member of the Redeemed Christian Church of God, a devoted member. Ní last week Sunday, wọ́n sọ fún wa, wọ́n la máa gbàwé ọjọ́ 3, which started on Friday, Saturday tó parí lẹ́nu. Wọ́n wá ní èní Sunday kò ní sí service throughout this country ní Redeemed Christian Church of God. Wọ́n la máa jáde, so wọ́n la máa ṣe peaceful walk protest, bọ́n ṣe pè é nìyẹn, pé every church member, a ní sọ anything, a kàn máa gbé placards dání, a máa oríṣiríṣi àwọn inscriptions ló máa wà lórí ẹ̀. So wọ́n ṣàfún wa ní àwọn kìnìyẹn yẹn. Èmi tiẹ̀ ti múra, I have prepared. On getting to the church today, n tó bí mi nínú jù nìyẹn. Wọ́n wá ní wọ́n tún receive another message lánàá wípé gbogbo Redeem kàn má ṣe protest yẹn mọ́. Bàbá Adébóyè, now àwọn èèyàn ti máa ń stand against the Church of God. I will never do that because I believe in the person of Jesus Christ. Ṣùgbọ́n nínú ẹ̀yin pastor wa ní Nàìjíríà, mi ò ní ẹ̀fà gbà yín gbọ́, nítorí wípé n tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run lèmi máa tẹ̀lé, nítorí wípé the wife of the president of this country, Olúrẹ̀mí Tinubu, ó jẹ́ pastor Redeem. Wọ́n gave order, ẹ̀ dẹ̀ stop protest yẹn. Bàbá, Ọlọ́run á bí yín. CAN president, Ọlọ́run á bí yín. PFN president, Ọlọ́run á bí yín pé báwo lẹ ṣe ṣe. Ẹkún gbọ̀n mi ní church lẹ́nu. I am a teacher. Ẹ wọ́n ṣe behead teacher ní Ọ̀yọ́ State l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ is very close to us here. We are no longer safe. We are doomed. The church is finished. The ministry is finished. Everything is finished. Ẹ ti fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti fi tú wa jẹ. Ẹ ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa àwọn aláìní yẹn, ẹ lè jà fún wọn. Ṣebí ẹ wà influential, kí ló dé tẹ̀ ló influence yín yẹn kẹ́ fi save àwọn poor masses? Ah, now I've come to believe what they said about you ministers of God. Most of you are very corrupt. Bàbá, Ọlọ́run á bí yín. Ọlọ́run á bí gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ adarí ẹ̀sìn wa. Wọ́n pa wá, à ń kú. Ṣe bí church ló yẹ kó jẹ́ safe place táwọn èèyàn máa máa sá lọ? But church yẹn ń sìn, ó ti gbàbọ̀dẹ̀. Ẹ ti jẹ́ kó gbàbọ̀dẹ̀. Ẹ ti báṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run jẹ́, ẹ báṣẹ́ ìránṣẹ́ Kristi jẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn, mélòó nínú yín ló jáde sọ̀rọ̀? Wọ́n ṣe pààyàn l'Ógbómọ̀ṣọ́, nursing mother yẹn àti ọmọ tí ò tọ́dún kan yẹn sì wà nígbó. Ọlọ́run á bí yín. Àwọn wo lẹ̀ ń ṣèjọ lé lórí? Àwọn wo lẹ̀ ń ṣe ministry lé lórí? Ikú ń pa wọ́n, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ń pa wọ́n lójoojúmọ́, ẹ̀ lè jà fún wọn. Wọ́n ní kí Redeem ṣe protest. Bàbá, you stop that protest. Bàbá Adébóyè, láti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti like yín. Mo máa ń ka, even kó tó di pé mo di Redeem, gbogbo àwọn devotional stuff tẹ́ máa ń ṣe yẹn, mo máa ń kà. Ṣùgbọ́n tí ẹ ṣe lénìí, bàbá, Ọlọ́run á bí yín. Tẹ kẹ́ jẹ́ ká lo kí gbogbo àgbáyé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wá náà fẹ́ islamize Nàìjíríà pẹ̀ ní jẹ́ kó islamize ọ̀nà ẹ̀dá. Ẹ cancel protest nítorí pé ẹ gba order láti Àbújá. Gbogbo yín alátẹnujẹ, oníjẹkújẹ ni gbogbo ẹ̀yin pásítọ̀ wa. Ẹ ń bá àwa tí àwa tá a jọ mọ̀ ọjọ́ yín jẹ́. Ẹ ti fi ẹ̀sìn, ẹ ti fi bayé àwọn èèyàn jẹ́. Dáwọ́lé ní dáwọ́lọ́la, poor masses, owó onírú, owó aláta, ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn aláìní. Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ ní agbára tẹ́ ẹ fi jà fún àwọn ọmọ ìjọ yín, gbogbo yín, Ọlọ́run á bí yín. Ìdájọ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ lórí yín. Bíbélì tẹ́ ń gbé, Bíbélì yẹn náà ti sọ, ó ní àsìkò ń bọ̀ tẹ́ pé ó ní orí pẹpẹ ní ìdájọ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Yes, because most of you are evil, you are very corrupt. Oníjẹkújẹ ni yín. Ẹ̀yin bàbá Oyèdépò, ẹ̀yin bàbá Kúmúyì, ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀ ń kó owó jọ, àwọn owó olówó tẹ́ gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín. Ẹ̀ ń ra private jet, ẹ̀ ń ṣí airport, ẹ̀ ń kọ́ mega auditoriums. Àwọn dẹ̀ ń pa àwọn tẹ́ fẹ́ kó síbẹ̀. Ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ẹ ní agbára, ẹ ò kọjú ìjà, ẹ ò kọjú ìjà sí àwọn ìjọba yẹn kẹ́ ẹ sọ fún wọn pé nítorí ṣe ò dáa. Yorùbá ni wá, Tinubu tiwa ni. Àsìkò bàtí Tinubu wà ń bẹ̀ ní aburú bá ilẹ̀ Yorùbá jù. Ṣebí kò kàn yín lẹ́ni, ó máa kẹ́yìn àtẹ́bí yín lọ́la. Nobody knows who is next. Tá a bá fẹ́ jáde kúrò nílé, àdúrà wa ti change. Ó ti di pé Olúwa, àmọ́ bóyá ń padà bọ̀, Olúwa pa wá mọ́. Prayer point ti change. Ẹ̀ ń lọ sí abroad, ẹ̀ ń lọ sí Europe, ẹ̀ ń lọ sí American countries. Ṣé bó ṣe rí ń bẹ̀ nìyẹn? Ọlọ́run á bí yín. Àwa ni Ọlọ́run kó wa léyìn lọ́wọ́. Ẹ wá ń ṣayé wa bó ṣe wà. Kí ni yẹn dùn mí? Protest everybody. Wọ́n wá ní ẹ PFN ti cancel ẹ̀. Ṣé PFN ló lóun fẹ́ ṣe protest tẹ́lẹ̀? Ṣé bí Redeem wọ́n wá cancel ẹ̀? Nítorí last, kò tí ẹ̀ jọ mí lójú, ní last month ní baba Adébóyè ń defend Rẹ̀mí Tinubu páwọn ò lè yọ ní pastor nítorí pé ó pass through normal process tó yẹ kó pass through. Pastor ayé lọ́pọ̀lọpọ̀ yín, mi ìdáyín lẹ́jọ́ o.
Jésù ò mọ most of you because ọ̀nà àti jẹ́ àìrí nǹkan jẹ́ ló gbé yín débi iṣẹ́ ìránṣẹ́. Orílẹ̀-èdè yẹn, ó yẹ kẹ́ jẹ́ kájọ sowọ́pọ̀ ká tún ṣe. Still náà, ẹ̀dẹ̀ tó ń bàjẹ́ sí. Ẹ ti fi ẹ̀sìn báyé àwọn ènìyàn jẹ́. Ní tí Jésù Kristi àti Ọlọ́run sọ, ẹ ò ṣe mọ́. Mámónì lọ́lọ́run yín, owó lẹ́ ń sìn, owó, owó. Tẹ bá ti rówó yín, tó ń ṣe yín ti tán, nítorí pé Rẹ̀mí Tinubu wà influential. Ẹ wá cancel peaceful protest tó yẹ kí gbogbo Redeem ṣe lénìí. Ẹ dẹ̀ sọ wípé ẹ̀yin ẹ jẹ́ bàbá. Ọlọ́run yín dà? Bíbélì sọ, ó ní kí àwọn ènìyàn má bí. Ọlọ́run yín dà? Ẹ jẹ́ kí Ọlọ́run yín wá save wa. Kì í ṣe Ọlọ́run tèmi mọ̀ tó dá yàtọ̀ ọ̀run, kì í ṣòun lèmi mọ̀ tẹ̀yìn ṣe. Mo doubt ẹ̀ pé bóyá òun lẹ́sìn. Yes, there is God. I believe in God and I believe in the person of Jesus Christ, but Jésù tẹ̀yìn fi ń tún àwọn ènìyàn jẹ, mi mọ̀ bí tẹ́ ti rí o. Ọlọ́run yín yẹn dà? If truly you have God, let him come and save us. Yes, enough is enough. Ẹ yé dí save àwọn èèyàn. Ṣé bínú church náà ti pa àwọn èèyàn ní Kwara State? Kílẹ̀ rí ṣe sí? CAN president, you did not talk. PFN president, ẹ sọ̀rọ̀. Ẹ dẹ̀ ń parọ́ fáwọn èèyàn, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ẹ̀ ń gbó àwọn tó ń jìyà. Ẹlòmíín bẹ̀gẹ́, ẹlòmíín sa oríṣiríṣi ìdọ̀tí káàkiri kó fi rówó. Àwọn èèyàn wọ́n tún contribute ní church lọ́jọ́ Sunday, ẹ̀ dẹ̀ tó máa gbà lọ́wọ́ wọn. Yes, you preach all day long pé ẹni tí ò bá dá tithe and offering kò lè rí ìjọba ọ̀run wọ̀. Yes, àwọn èèyàn náà ń pa ń sìn. Àwọn tẹ́ ń náwó wọn, tẹ́ ń gbà lọ́wọ́ wọn, Ọlọ́run á bí yín. Religious leader, you are very, very corrupt. Táwọn èèyàn bá sòótọ́ fún mi, mo máa sọ fún yín, let everybody die, kólókálukú kúkú máa lọ. Our brothers and sisters in the bush, how many of you have come out to speak against these things? Ẹ wá ń sọ pé wisdom is profitable. God is watching. I will never stop going to church. Nothing can make me to stop believing in Christ. I will keep believing in him. But whenever there is a chance to say the truth, I will not hesitate to speak. Yes, I've never decided to do this video. Yes, I have never. But what happened today pissed me off. My heart is still bleeding. Mi ò tí wà composed. God is watching. Gbogbo ẹ̀yin pastor tẹ́ntàn wa, ẹ̀yin gan lẹ́kọ̀ọ́ wá sí sọ̀rọ̀ ní Nàìjíríà. Yes, you put us into trouble. Most of you preach things that are not aligned with God's word. Bíbélì tẹ́ ń sọ, ṣé Ọlọ́run nìkan ló sọ̀rọ̀ tó wà nínú ẹ̀ nù? Yes, if àwọn tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ gan, ìmísí Ọlọ́run ni. Not every word written here is from God's mouth. Yes, àwọn kan wà tẹ́lẹ̀ pé ìmọ̀ ènìyàn náà sọ. There is a place tí Paul Apostle fi sọ̀rọ̀, ó ní kì í ṣe nípa ìfihàn, ṣùgbọ́n mo sọ nípa ti èrò mi, tó ń sọ fún wa wípé kò necessary ká tẹ̀lé. Yes, ẹ wá ń tàn wá jẹ in the name of church. Yes, èmi mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, Ọlọ́run á save Nàìjíríà, Ọlọ́run máa save orílẹ̀-èdè, but I don't think you can be here to witness that because a wicked nepotism ti báyé yín jẹ́. Ayé àwa tá à ń lọ sí church yẹn, how many years? Many of us ń wáṣẹ́ ẹ̀ fún wa ṣe, àwọn ọmọ yín lè máa fúnṣẹ́, àwọn tó bá ti ní connection. Bàbá Adébóyè, nígbà tí Ọdẹ́ṣọlá tó kówó jẹ, tẹ yọ wọ́n nípò secretary general, kí lẹ fi wọ́n ṣe? Pásítọ̀ nìyẹn o, wọ́n dẹ̀ ń kówó jẹ. Oríṣiríṣi àwọn ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ẹ̀yin tẹ́jú òṣìṣẹ́ Ọlọ́run. Wọ́n á ní ká jáde, ká protest for the sake of our brothers. You cancel it because you receive another from Abuja. Be expecting another from above, from God, the creator of heaven and the earth. Yes, mo fẹ́ kó yé yín nìyẹn. Ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ bàbá wa, tó yẹ kẹ́ jẹ́ ilé ìṣọ́ ààbò fún wa, tó yẹ ká sáwá bá, now you are not available for us. And success lónìí, ẹ̀rù ń bá everybody pé gbogbo ilẹ̀kùn lásì sílẹ̀ pé níwu ẹni wọ́n lè gbà wọlé ká lè bà sá jáde in the church of God, nítorí pé ẹ ti bàjẹ́. Ìyẹn kọ́ lọ́lọ́run fi máa dájọ́. You keep preaching all day long pé ẹni tí ò bá wá sí church, tó ò bá wá sí weekly activities, inú náà máa lọ. Ẹ̀yin tẹ́ wá ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa wọn, ẹ̀jà fún wọn. Ẹ ní agbára, you don't speak for them. Ẹ fẹ́ jẹ́ pé kíjọba, ẹ ń bẹ̀rù pé kíjọba give order pé okay, ẹ close down Redeemed Christian Church of God all over the nation. Ẹ̀rù ń bà yín. Is that why you refuse to speak for the masses? God is watching. Yes, Ọlọ́run wò yín. Ṣé bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run lẹ́ ń sìn? You brought Jesus to us and we accepted it. But àwa gangan ti mọ ọkàn Ọlọ́run. A dẹ̀ ti gbà pé lóòótọ́ ẹ̀ ń tàn wá jẹ ni. CAN president, PFN president, GO of the Redeemed Christian Church of God, where are you people? Are you not going to save us? Politicians has failed us. Politics has failed us. Everything else has failed us. The church has also failed us. Our safe place has failed us. But I know Jesus Christ will never fail us because ẹ ti yà kúrò lọ́nà ti Jésù. I don't mention any name pé bóyá ẹ ti yà kúrò mẹ́, but message yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn ló wà fún. You have questions to answer before God. Ọlọ́run á bi yín pé àwọn tí mo fi síkàwọ́ yín, kí lẹ ṣe? How did you protect them?
Tí àwa náà bá gbọ́rọ̀ tí bọ̀bọ́ yìí sọ, ó ń challenge CAN president, ó ń challenge Pastor Adébóyè àti gbogbo orú set wọn. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ yìí tó bá wá ṣẹlẹ̀, wọ́n máa wá ní ẹ àwọn mùsùlùmí ni, àwọn mùsùlùmí ni. Meanwhile, àwọn tó gbọ́n nínú àwọn tó gbọ́n òun àwọn ẹni yìí, wọ́n mọ̀ pé gbogbo ohun tó ń sọ yìí kì í ṣọ̀rọ̀ mùsùlùmí. Lóòótọ́, president wa presently, Yorùbá ni. Time yìí náà ló yẹ ká pariwo lé wọn. Now tí President Bola Ahmed Tinubu bá kúrò ńbẹ̀, ẹ wo adúrú ìyà tó máa jẹ ọmọ Yorùbá. Torí ẹ̀ la ṣe ń sọ fún gbogbo wa tá a pera wa lọ́mọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Gbogbo yìí tá à ń sẹ ẹ, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, kò tiẹ̀ tó àwọn oníṣẹ̀ṣe, àwọn alárùn tó ń pe àwọn lóníṣẹ̀ṣe yẹn. Ẹ rí i pé the way táwọn ṣe ń ṣe ń tí wọ́n kàn ṣe rádaràda ni. Mùsùlùmí ló ń pààyàn, kíní kan ló ń pààyàn, all these things, àwọn tí ẹ̀ ń stick sórí ọpọlọ tó jẹ́ pé àkọ́kọ́ gbogbo nǹkan yìí, ohun tó yẹ ká mójútó, àmójútó, most especially ohun tó yẹ ká mójútó ní Nàìjíríà ní láàárín ara wa pé ókè o, báwo la ti fẹ́ ṣe káwa mùsùlùmí pera wa, báwo la fẹ́ sọ̀rọ̀ lórí security? Káwọn Kìrìsìtẹ́nì pera wọn, báwo la fẹ́ sọ̀rọ̀ lórí security? Káwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe kan pera wọn pé báwo la fẹ́ sọ̀rọ̀ lórí security? Kí gbogbo wa wá papọ̀, ká wá kí àwọn leaders wa wá papọ̀ pé okay o, ẹ̀ ń táwa mùsùlùmí, idea táwa mú wá rèé o, kí la idea tẹ́yìn mú wá? Kí la idea tẹ́yìn mú wá? Ó yẹ kí á jọ rò ó papọ̀. Ó yá, báwo la fẹ́ ṣe? Ẹ rí i pé tá a bá wà unite, ó máa rí ẹ̀ ká tó lè rí àwọn tí wọ́n pera wọn ní agbésùmọ̀mí ní àwọn bandit ní àbí anybody tí wọ́n máa lè sọ pé àwọn fẹ́ wọnú wa. Ok, ẹ wo irú àwọn OPC, ẹ wo irú àwọn Haúsá tí wọ́n mú yẹn, ẹ wo adúrú ammunition tí wọ́n bá lọ́wọ́ wọn. Ẹ ibo náà ń kó lọ? So yẹn la fi máa mọ̀, la fi ń sọ fúnra wa wípé ìjà tá à ń bára wa jà, òun kọ́ ló lè mú solution wá. Ṣẹ́rẹ́ àwọn olórí wa ti tà wá, wọ́n ti gbowó, wọ́n ti gba owó, wọ́n ti gba owó. Gbogbo àwọn pastors ní àwọn àáfàá wa tó ń jó lórí olórí yẹn ni. Ìkọ̀ọ̀kan tẹ́ ẹ bá rí tó ń sọ òdodo yẹn, ẹ wò dáadáa, kò sí nínú wọn ni. Ok, ẹ wo orí tí bàbá wa Ìmáàmù Àgbà l'Ògbómọ̀ṣọ́ sọ, tí wọ́n ní okay o, ẹ gbogbo bandit tá a bá ti mú un, kán máa pa wọ́n Nàìjíríà, káwọn pásítọ̀ náà wá jáde. Ẹ wo irú Redeem, ẹ wo bí èrò ṣe pọ̀ tó ní Redeem, kán wá jáde, kí wọ́n náà wá sọ, kí bàbá wa sọrú ẹ̀. Ẹ wo irú Pásítọ̀ Oyèdépò, Winners Chapel, kán wọn náà wá jáde kó sọrú ẹ̀, àti àwọn chọ́ọ̀chì ńláńláńláńláńláńlá bẹ́ẹ̀, kí gbogbo wọn wá jáde, kí wọ́n sọrú ẹ̀ jáde wípé ẹsẹ̀ ní tá a fẹ́ rèé, ní tá a fẹ́ rèé. Tí gbogbo ẹnu bá kò bẹ́ẹ̀, ẹ rí i pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa máa rí i pé, ah, ẹ̀yin àwọn people yìí ti gbọ́n o, wọ́n á wá solution. Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo ìyà tí wọ́n ń jẹ láwọn ọmọ kéékèèké nínú igbó látijọ́ yìí. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá. Bọ́bọ́ brother wa tó sọ̀rọ̀ yìí, inú mi dùn gan pé ojú gbogbo wa ti ń là, ojú wa ti ń là, ojú wa ò dúdú mọ́. So kọ́lọ́n kó túbọ̀ là gbogbo wa lójú, ká lè máa sọ òótọ́ ọ̀rọ̀, ká lè máa sọ òdodo. So tá a bá ń sọ òdodo láàrin ara wa lórí social media báyìí, ẹ rí wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fúnra ara wọn, wọ́n rí i pé ó yẹ kí àwọn wá solution sí ohun tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ ohun tán lè ṣe tí gbogbo ẹ̀ máa tó máa die down, tí a ní gbọ́ nǹkan kan mọ́ rárá. Ṣé tán bá mú ẹni méjì inú wọn tí wọ́n pa wọ́n lénìí, tó dọ̀là tán ni wọ́n tún mọ́ wọn kan bí kan tán tún pa wọ́n, tó dọ̀tún la tán kọ́kọ́ give order pé ẹni tẹ́ bá ti mú, tẹ́ ẹ dẹ̀ ṣe findings, tẹ́ ẹ rí i pé lóòótọ́ o, nǹkan báyìí ni o, kọ́pá. Ẹ rí i pé gbogbo nǹkan yìí máa die down, kò ní sí mọ́. Tán ti rí i pé wọ́n láàárín ọ̀sẹ̀ kan wọ́n ti pa èèyàn bíi 20 inú wọn. Tábà wá ń sọ̀rọ̀ ní omi àní àwọn ṣẹ́rẹ́, àwọn oníṣẹ̀ṣe yẹn ló máa ń pa mílẹ̀ ní ẹ̀sìn wọn sọ pé kọ́ pa wọ́n náà ni ẹ̀sìn pa pípa pípa ní pípa pípa. Ó da àwọn tí bandit ń kó yẹn, ṣé kọ́ máa fi àwọn tí bandit ń kó tí wọ́n ń ṣe wọ́n yàmàyàmà yẹn ń kọ́? So kọ́lọ́n kó jọ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó dúró tì wá, kí ó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ àjọ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ àṣera wa ní òṣùṣù ọwọ̀, ẹ jẹ́ àṣera wa lóṣùṣù ọwọ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, Nàìjíríà ò ní dàrú. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá ni yín o. Tó bá da, wọn ò kí yín o. Bí ò bá tún da, ẹ̀yin náà ni wọn ò tún kí ń dà kejì. Ẹ má gbàgbé pé bẹ́yìn bá jẹ tán, àwọn ọmọ yín ń kọ́? Ẹ jẹ́kù fún àwọn ọmọ yín o, torí pé bẹ́ẹ̀ bá jẹ́kù fún àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ní jáde ní Nàìjíríà lọ́la káyé dìbò fún un. Nílẹ̀ Yorùbá presently, tán bá sọ pé ẹ ẹ ẹ ẹ tán bá sọ pé ìjọba tó já sí wípé wàhálà pọ̀ jù nínú gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ní ìjọba tí ń ní o, àwọn máa sọ pé ìgbà táwọn ọmọ Yorùbá wà ń bẹ̀, òun ni wàhálà yẹn pọ̀ jù. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run yóò bá wa fún yín ṣe o, Ọlọ́run yóò fún yín ṣe, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀ǹgbè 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 lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa o.